Níjọ́ tí bàbá sọ pé iṣẹ́ àwọn níwájú Ọlọ́run ti tó, tí gbogbo ìlú bá dájú ìjà kọ àwọn, àwọn òun ènìyàn ìlú àkọ́dà kí gbogbo ayé gan dájú kọ wọn. Bàbá, àwọn àáfàá kan ni wọ́n bá àáfàá jẹ́ débẹ̀, kọ̀nfàmù lọ̀rọ̀ yẹn. Ṣé bàbá sọ tí wọ́n jáde ni níjọ́ tí ṣé òmìsíkínú bẹ̀rẹ̀ ṣàbò ní kíjìpá?
Allah
Ìbò òpùrọ̀ ni wọ́n pè wọ́n nílẹ̀ yìí. Bàbá wa ní bóyá òpùrọ̀ ni mí ni, bóyá òótọ́ ni ẹ mọ̀, á ti mọ̀ báyìí.
Ara kó wá ti balẹ̀.
Èèyàn pèrè ní gáúsù, àwọn èèyàn ní kéètò bẹ́ẹ̀. Àṣẹ ńgbà tó pèrè àwọn gáúsù gan, wọ́n ti kú òní mọ̀ kọ́ mọ̀ gáúsù yẹn. Ìsìn ìtẹ́lẹ̀ kan bá pe gáúsù, tẹ́ bá pe mufti gáúsù lójú tèmi nísìnyí báyìí, inú wọn ń bí mi nì pé gáúsù báwo. Kódà bẹ́ẹ̀ yẹn pé wọ́n ní gìyàsù, wọ́n ti fákọ̀ rẹ̀ báyìí.
Allah.
Ẹni tá à ń lébọ̀ lẹ́yìn tí ń lára wájú, Jagunlabi ọkọ everybody. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n jọ jáde ńgbà kan náà, àwọn nìkan ni wọ́n kún ta. Tó bá jẹ́ pé dúdú náà ni, Ọlọ́run ń bẹ níbẹ̀. Gbélé ta sí pé dúdú kọ́ kèé gùn tó bá wọn.
Iyakumullah.
Dọ́jú bàbá sọ̀rọ̀ yẹn, èmi máa ń sọ wípé àwọn ọ̀rọ̀ kan mẹ́ta bá sọ níṣẹ́ etí àwọn èèyàn mọ̀ ṣẹ̀jẹ̀ ni.
Iná.
Àbá tó gbé máìkì fún wa yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo yá fi.